Still on justice for Mohbad, my people, justice or nothing. Una see all these people wey dey come out, dey drag Papa Mohbad legelege like I pass my neighbor generator. Dey also drag Yomi Fabiyi for inside this matter. Dey go left, dey go right, because dem know say na the two people wey dey stand gidigba, dey try to see how they go fit take get justice for Mohbad. Na im be those two. So they dey do all their best to drag them down so that at the end of the day, the whole matter go close. So that at the end of the day, they go distract and matter go close just like that. But like this, so their secrets don expose. It is finally out. My people, make una come hear matter, update full ground. Make I no take much of una time, make una come, make we follow watch this one together. But before then, I still remain una humble girl Rekis, na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, make una dey help us dey subscribe, hit on notification bell so that they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Ọmọ yẹn mú òun ló pa. Nǹkan tí toxicology man yẹn sọ nìyẹn. But títí wá ayé ọmọ Ìgbò ni kò dẹ̀ get result. Wọ́n wá wá way tó ń ṣe máa justify tó máa tí gbogbo ẹ̀bí yẹn wọ́n máa ti sórí man yẹn pé àbájọ man yẹn ò tiẹ̀ da, òun ló ṣe ti Sylvester. Òun kọ́ ló ṣe ti Sylvester o, gbogbo ẹ̀ irọ́ ni o. So wọ́n dídì ṣe wá, wọ́n dídì like wọ́n mọ̀ọ́mọ̀ wọ́n fẹ́ bó wa lójú ni. Wọ́n mọ̀ pé a ti over mean, a ti over serious pẹ̀lú justice yìí, wọ́n fẹ́ embarrass wa. Ó ní àwọn èèyàn tí wọ́n ń lò nínú camp bàbá. That's why tí every time tí n bá ti ó ti pẹ́ tí mo ti máa ń sọ pé Gurexi, Múyìwá, àwọn people yẹn, èèyàn kan ló ń lò wọ́n, èèyàn kan ló ń lò wọ́n. Wọ́n dey mean well for justice for Mohbad. They don't mean well. Kí ló kàn mí ṣe bí, I mean.
And people are worshiping them by now.
Ah, àwọn èèyàn ṣe wà lẹ́yìn wọn náà, wọ́n ṣe fi pé àwọn ló ń wá justice for more than 2 years. Ṣé wọ́n lè sọ nǹkan gidi tí bóyá Gurexi àbí Múyìwá tó ṣe lẹ́yìn pé ẹ à ń defend bàbá? Ṣé ìyẹn ló fẹ́ fún wa ní justice ni? I get so like so that's the point. Okay, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó ti wọ case wa, wọ́n tún manipulate Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Gurex àti Múyìwá, kò sí nǹkan tí wọ́n mọ̀ ń pa, torí àwọn náà ní àwọn èèyàn nínú side àwọn Wùmí tó manipulate Múyìwá àti Gurex. Torí tẹ́ bá wo, tẹ́ bá lọ ka, tẹ́ bá type GoFundMe yẹn sórí internet, kẹ́ scroll lọ sísàlẹ̀, ok, tẹ́ bá scroll lọ sísàlẹ̀, ẹ máa rí ìgbà tó create GoFundMe yẹn. It was 22 December 2023, and the purpose.
Because Mr. Muiwo hide yẹn, ó lóun ti ní GoFundMe yẹn lọ́wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó lóun ti ní GoFundMe yẹn lọ́wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé òun wá edit ẹ̀, ó ti create ẹ̀ fún something else tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Fún burial. Wọ́n kọ́ síbẹ̀ pé fún funeral, fún burial. Imagine, by December wọ́n ti rún mọ́ ẹ máa sí Mohbad. Ìyàwó wa ní Wùmí, ìyàwó wa ní wọ́n ti ń ronú. That's why mo sọ pé àti Múyìwá àti àwọn Ìyábọ̀ àti àwọn tó gbogbo pátápátá ni wọ́n ti ń plan mọ́ ẹ máa sí Mohbad ní 2023 December. Múyìwá ń bá wọn ṣiṣẹ́ dáadáa. But anyway, kò sí problem, we will survive it. So màá lọ ṣe show. Ẹ ṣe, mo kàn rí lọ́rọ̀ online, mo ní kí n sáré match yín.
Thank you very much. Thank you very much.
All right, see you. Take care.
Thank you very much. Take care. Bye.
Ó dàbọ̀.
Ó dàbọ̀. Ó ṣe. Papariano wa kí wa. Ẹ yá pàtẹ́wọ́ fún Papariano. Ẹ̀yin fans mi, ẹ̀yin student wa, ṣe wà? Back to you. Ẹ kú ọjọ́ mẹ́ta. Èwo lẹ ṣe? Ta ló bú mi nígbà tí mi sí ń lé? Ṣán bú mi dáadáa? Ṣé wọ́n bú mi dáadáa? Jamlog, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Rálá tí ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Wọn lè ṣe kó má bú yín. Ẹ mọ̀ pé wọn lè ṣe kó má bú yín. Tí wọ́n bá ti pè láti sinẹ́, wọn lè gbádùn. Orúkọ yẹn ta lẹ́nu gan.
Ẹ wá ń bí.
Orúkọ yẹn ta lẹ́nu.
Kid Boss, well done. Ojú òní tiẹ̀, Kid Boss. Mo rí ẹ lórí platform, bá mi mute náà jọ.
Àmín Jésù.
Mo rí ẹ lórí platform Kudi ní àná. Ọlọ́run á tún tiẹ̀ náà ṣe.
Telling us now wípé Yomi ò dáa. Ẹ má bínú, ẹ̀yin sister mi, mi ò rántí kí yín, ẹ má bínú. Ẹ káàárọ̀ mà, mo ń múra bí iṣẹ́ ni. Mo ní kí n sáré sọ̀rọ̀ ní, ẹ má bínú. Everybody on the panelist, I say good morning to you.
No problem, ìyá Eva náà.
Ẹ̀jọ̀, mi ò fojú pa yín rẹ́, àti everyone on the comment section. They wanted to use Yomi now as a sacrifice lamb kí wọ́n lè ká lè feel wípé now wọ́n wá ń sọ irọ́ tí Yomi ń pa fún wa, gbogbo wípé ká lè believe wọn nísìnyí pé Yomi. So they will soft pedal a little bit lọ́dọ̀ bàbá láti yọ Yomi, láti mú Yomi wá. So by doing that, àwọn èèyàn á lè trust wọn díẹ̀ wípé they mean well, at least àwọn ló ká Yomi, àwọn ló jẹ́ ká mọ̀ nǹkan tí Yomi ṣe. But tó èmi nǹkan tèmi mọ̀ ni wípé ká ní wọ́n fẹ́ ṣe rere yẹn bọ́n ṣe fẹ́ ṣe, kò ṣe wípé ó yẹ kó wá dé ìsinyìí lẹ́sẹ̀ fẹ́ máa sọ pé Yomi ṣe eléyìí, Yomi ṣe tọ̀hún, Yomi ṣe ti bí. Nígbà tí boss rat kọ́kọ́ ń bá wa jà ìjà pé bàbá ò tó bẹ́ẹ̀ láti sack Òdùmọ̀ṣù ni òun dí àwọn, òun ṣe báyìí, òun ṣe tọ̀hún. Ìgbà tó sack Òdùmọ̀ṣù tán, ó lọ fún reset, ó tún padà wá, ó tún bẹ̀rẹ̀ sí ń throw bàbá under the kìnìún. Ó lọ from one platform to another platform láti kéde ìyìn rere, the reason why tó jẹ́ pé bàbá ló wà at fault, yet kò rí yẹn ṣe. Nísìnyí, the thought kí n tó fẹ́ ṣe ń sìn ni pé kán wá sọ pé Yomi o, ká lè mọ̀ wípé ah, gbogbo owó tí Yomi, because ó dàbí pé ó ti wá clear sí wọn wípé Yomi sá wá sí London ni, ó lè má tẹ̀ tí ìmúra àti padà sílé kíákíá because àwọn ọlọ́pàá wà. So káwọn náà kúkú kan Yomi má gbélébù, kán lè fi trust, kán lè fi gain trust gbogbo àwọn èèyàn. But while he was doing that, my golden question now will be, gbogbo nǹkan tó ń ṣò fún wa nísìn, gbogbo evidences tó gbé wá nísìn, tó kó wá síta yìí, ìgbà wo ló ti wà lọ́wọ́ ẹ̀? Ìgbà wo ló ti mọ̀ ọ́? Why are you now coming out now? Tí ẹ lajú sílẹ̀ tí odindi olórí ẹbí àwọn ìdun tó ń sọ wípé ẹ̀yin fans mi, ẹ jẹ́ ká máa lọ o, ẹ̀yin fans mi, ó ti yá o, Yomi là ń bá lọ o. Meanwhile, you knew all along wípé gbogbo irọ́ yìí, gbogbo nǹkan tí Yomi ṣe, nothing but a blatant lie, and ẹ dẹ̀ allow Yomi, ẹ look other way láti gba gbogbo yẹn, bóyá àjọpín, bóyá nísìnyí owó tó yẹ kẹ́yìn gan gbà lọ́wọ́ Yomi, Yomi kọ̀ kò kó fún yín. Because of that, ẹ wá ṣe wàá fẹ́ fi ẹ̀tanú ṣẹ̀fà máa gbé gbogbo evidences jáde. So nǹkan tó ti mú yín tẹ allow Yomi, tẹ look away nígbà yẹn is still to tell us pé you are not to be trusted, you are as evil as Yomi. Nǹkan tí Yomi gbé mi tí Yomi ṣe nígbà yẹn, òun náà lẹ́yìn náà ṣe. So they just want to throw Yomi. Ẹ máa gbọ́, last last, like I said lórí platform Sister Comfy lálẹ́ àná, there is nothing like 3 seconds. It's all fabricated lies, lies upon lies. Tí ó bá wà, tó bá jẹ́ pé lóòótọ́ ni 3 seconds yẹn wà lọ́wọ́ Yomi, Yomi ò ní gbà fún ọlọ́pàá kankan láti delete ẹ̀. Tó bá dẹ̀ delete ẹ̀, títí wọn ni wọ́n delete. Even the phone tó wà lọ́wọ́ mi, tó wà lọ́wọ́ yín, tí ẹ bá delete, ó yìí máa fún yín ní option kẹ́ retrieve nǹkan tẹ́ delete yẹn. Ṣe mọ̀ ṣá, on your phone, on tẹ́ bá Samsung lè nílò, ó yìí máa fún yín, ẹ̀yin máa lọ sí setting, ẹ̀yin máa lọ sísàlẹ̀ ibi tí àwọn picture yẹn wà, ibì kan wà nísàlẹ̀ ẹ̀bẹ̀. Tẹ́ bá ti tẹ̀, ó máa béèrè lọ́wọ́ yín pé ṣe fẹ́ restore. Tẹ́ ẹ bá restore, ó máa sọ fún yín pé in 21 days lóyìn máa wà permanent deleted. So tí àwọn ọlọ́pàá bá ti delete nǹkan tó wà lọ́wọ́ títí wọn, báwo, how come tó jẹ́ pé èyí tó wà lọ́wọ́ Yomi náà ti tún wà deleted? Tí ẹ bá send email síyàn, you have a receipt of that email. Either video wà nínú ẹ o, either ẹ attach document to it ni o, you have a receipt in your hands. So why tí 3 seconds yẹn wàá fi jáde mọ́ nísìn, tó jẹ́ pé at the last rung, nǹkan tó ń sọ fún wa ni wípé 3 seconds yẹn wọ́n ti delete ẹ̀, is to tell you that there is nothing called 3 second video. They thought wípé tó bá ti bẹ̀rẹ̀ gbogbo propaganda yẹn, bàbá máa come closer. Bàbá gangan náà fi set a trap fún, because kò sí ibi tí wọ́n ti fẹ́ pa Mohbad níbẹ̀, kò sí ibi tó ti pa Mohbad nínú 3 seconds. So why tó tẹ́ fi jẹ́ pé 3 seconds yẹn ló máa fún wa ní justice? It's just to tell the world that Wunmi is a toxic person. Wunmi, as her second name is violent. Wunmi will fight at any time, at any day, láti bí pé kó pààyàn. Tó bá tiẹ̀ wà nìyẹn o, ìyẹn tí 3 seconds yẹn bá wà o, is to lay the foundation pé Wunmi, okay, Wunmi is a toxic person. Kò sí relationship yẹn, it's never a pleasant one. Apart from that, kò sí nǹkan míì mọ́. But the way tó fi mú 3 seconds yẹn, bíi pé bọ́n ṣe ń pa Mohbad gangan ló wà nínú 3 seconds. And tẹ bá wá wo 3 seconds, ẹ rí i pé tó bá tiẹ̀ jẹ́ pé 3 minutes ni wọ́n pè é, tó bá jẹ́ 3 minutes ni wọ́n pè é, gbogbo wa wò pé okay, ó yìí long enough. Ẹ̀yin náà ẹ fọwọ́ yín ka 3 seconds. Picture mélòó ló wà nínú 3 seconds? Ojú èèyàn mélòó lẹ fẹ́ rí in 3 seconds? It is not 3 minutes o, it is 3 seconds ni wọ́n pè. So this is to tell us pé gbogbo wọn, wọ́n kàn ń wá síbí, èkíní láti da ojú justice rú, èkejì láti gbé oúnjẹ sórí table fún family wọn through justice for Mohbad, nothing but more. So àwa tá dúró ni ká dúró dáadáa, ká mọ̀ wípé we are doing the right thing at the right time and God is with us, we are not alone. Ṣẹ́rí gbogbo wọn, ibi tá a jókòó sí lọ́lọ́run ti máa fojú gbogbo wọn bolẹ̀. Èèyàn ni wọ́n. Ṣẹ́rí kan tó dá àwọn pọ̀, common factor tó wà láàrin wọn, common factor tó wà láàrin wọn is greed. Tó ti yé yín. Ṣẹ́rí tó bá dẹ̀ jẹ́ greed ló so èèyàn pọ̀, the same greed yẹn náà òun ló máa tún wọn ká. It's a matter of time. Ibi tá a jókòó sí láti máa gbọ́ gbogbo ẹ̀. I tell you that so called bàbá tí máa mọ ẹni tó ń pè ní kinní kan Lawal àmì tí wọ́n ń pariwo yẹn, ó dàbí pé ẹni yẹn ni Yomi sọ pé òun lọ sílé ẹ̀, kó mú òun lọ sí ilé Mohbad, tí mo bá gbọ́ story wọn dáadáa. But àwọn náà mọ̀ wípé irọ́ láéláé ni, kò sí anybody kankan nínú wọn tó ṣe anything. Ṣe rí moment tí Yomi gbé fídíò sókè tó ń record ara ẹ̀, òun tí wàá lé Mohbad sí yẹn o, òun ṣe kinní kan, ibẹ̀ ni gbogbo ẹ̀ mọ́. There is nothing further from there, no, absolutely nothing further. But gbogbo wa la máa ló máa yé later later tí gbogbo ẹ̀ bá tó bá yanjú sí eré. So tó bá yanjú síta tán, by the time tá a bá gba justice, a máa jókòó, a máa rẹ́rìn, a máa rí gbogbo trauma tó ti fún everybody, all in the name of chasing clout and seeing justice for Mohbad as an opportunity láti fún family wọn lóúnjẹ, nothing more. No, àti Yomi o, àti olórí ìdun o, olórí ẹbí àwọn ìdun o, àti Papariano o, àti gbogbo wọn, olè. Ẹ bèrè one question tá gbọ́dọ̀ béèrè lọ́wọ́, bẹ́ẹ̀ni, tá gbọ́dọ̀ béèrè lọ́wọ́ Boss Rat: why tí ọ̀rọ̀ yìí ṣe jẹ́ lẹ́mìí tó yìí? Kí ló dé gan? Why tó ṣe fẹ́ kú sórí ọ̀rọ̀ yìí? Why tó ṣe gbà fọlọ́run kó move on? Kí ló kàn nínú ọ̀rọ̀ Mohbad tó tẹ́lẹ̀?
Ìyẹn gan ló máa ń bí èmi nínú.
The way tó fi mú as if wípé do or die ni, there is something there tó jẹ́ kó fẹ́ kú síbẹ̀.
Exactly, ẹ sì mọ̀ pé olè ní ó ní kankan ní ó ní dín something tó fẹ́ cover.
God bless you.
Loyalty, no.
Very bitter soul.
Níṣẹ́ ló ń ṣe ní ṣe do or die.
Eh, Ah.
Àfi ẹ̀. Telling us now wípé Yomi ò dáa. Ẹ má bínú, ẹ̀yin sister mi, mi ò rántí kí yín, ẹ má bínú. Ẹ káàárọ̀ mà, mo ń múra bí iṣẹ́ ni. Mo ní kí n sáré sọ̀rọ̀ ní, ẹ má bínú. Everybody on the panelist, I say good morning to you.
No problem, ìyá. Eva náà.
Ẹ̀jọ̀, mi ò fojú pa yín rẹ́, àti everyone on the comment section. They wanted to use Yomi now as a sacrifice lamb kí wọ́n lè ká lè feel wípé now wọ́n wá ń sọ irọ́ tí Yomi ń pa fún wa gbogbo, wípé ká lè believe wọn nísìnyí pé Yomi. So they will soft pedal a little bit lọ́dọ̀ bàbá láti yọ Yomi, láti mú Yomi wá. So by doing that, àwọn èèyàn á lè trust wọn díẹ̀ wípé they mean well.
At least àwọn ló ká Yọ̀mí, àwọn ló jẹ́ ká mọ̀ nǹkan tí Yọ̀mí ṣe. But tó èmi nǹkan tèmi mọ̀ ni wípé ká ní wọ́n fẹ́ ṣe rere yẹn bọ́n ṣe fẹ́ ṣe, kò ṣe wípé ó yẹ kó wá dé ìsinyìí lẹ́sẹ̀ fẹ́ máa sọ pé Yọ̀mí ṣe eléyìí, Yọ̀mí ṣe tọ̀hún, Yọ̀mí ṣe tibí. Nígbà tí boss rat kọ́kọ́ ń bá wa jà ìjà pé bàbá ò tó bẹ́ẹ̀ láti sack Òdùmọ̀ṣù ni òun dí àwọn, òun ṣe báyìí, òun ṣe tọ̀hún. Ìgbà tó sack Òdùmọ̀ṣù tán, ó lọ fún reset, ó tún padà wá, ó tún bẹ̀rẹ̀ sí ń throw bàbá under the kìíní. Ó lọ from one platform to another platform láti kéde ìyìn rere, the reason why tó jẹ́ pé bàbá ló wà at fault, yet kò rí yẹn ṣe. Nísìnyí, the thought kí n tó fẹ́ ṣe ń sìn ni pé kán wá sọ pé Yọ̀mí o, ká lè mọ̀ wípé ah, gbogbo owó tí Yọ̀mí, because ó dàbí pé ó ti wá clear sí wọn wípé Yọ̀mí sá wá sí London ni, ó lè má tẹ̀ tí ìmúra àti padà sílé kíákíá because àwọn ọlọ́pàá ń wà. So káwọn náà kúkú kan Yọ̀mí má gbélébù, kán lè fi trust, kán lè fi gain trust gbogbo àwọn èèyàn. But while he was doing that, my golden question now will be, gbogbo nǹkan tó ń ṣò fún wa nísìn, gbogbo evidences tó gbé wá nísìn, tó kó wá síta yìí, ìgbà wo ló ti wà lọ́wọ́ ẹ̀? Ìgbà wo ló ti mọ̀ ọ́? Why are you now coming out now? Tí ẹ lajú sílẹ̀ tí odindi olórí ẹbí àwọn ìdun tó ń sọ wípé ẹ̀yin fans mi, ẹ jẹ́ ká máa lọ o, ẹ̀yin fans mi, ó ti yá o, Yomi là ń bá lọ o. Meanwhile, you knew all along wípé gbogbo irọ́ yìí, gbogbo nǹkan tí Yomi ṣe, nothing but a blatant lie, and ẹ dẹ̀ allow Yomi, ẹ look other way láti gba gbogbo yẹn, bóyá àjọpín, bóyá nísìnyí owó tó yẹ kẹ́yìn gan gbà lọ́wọ́ Yomi, Yomi kọ̀ kókó fún yín. Because of that, ẹ wá ṣe wàá fẹ́ fi ẹ̀tanú ṣẹ̀fà máa gbé gbogbo evidences jáde. So nǹkan tó ti mú yín tẹ allow Yomi, tẹ look away nígbà yẹn, is still to tell us pé you are not to be trusted, you are as evil as Yomi. Nǹkan tí Yomi gbé nù tí Yomi ṣe nígbà yẹn, òun náà lẹ́yìn náà ṣe. So they just want to throw Yomi. Ẹ máa gbọ́ last last, like I said lórí platform Sister Comfy lálẹ́ àná, there is nothing like 3 seconds. It's all fabricated lies, lies upon lies. Tí ó bá wà, tó bá jẹ́ pé lóòótọ́ ni 3 seconds yẹn wà lọ́wọ́ Yomi, Yomi ò ní gbà fún ọlọ́pàá kankan láti delete ẹ̀. Tó bá dẹ̀ delete ẹ̀, títí wọn ni wọ́n delete. Even the phone tó wà lọ́wọ́ mi, tó wà lọ́wọ́ yín, tí ẹ bá delete, ó yìí máa fún yín ní option kẹ́ retrieve nǹkan tẹ́ delete yẹn. Ṣe mọ̀ ṣá, on your phone, on tẹ́ bá Samsung lè nílò, ó yìí máa fún yín, ẹ̀yin máa lọ sí setting, ẹ̀yin máa lọ sísàlẹ̀ ibi tí àwọn picture yẹn wà, ibì kan wà nísàlẹ̀ ibẹ̀. Tẹ́ bá ti tẹ̀, ó máa béèrè lọ́wọ́ yín pé ṣe fẹ́ restore. Tẹ́ ẹ bá restore, ó máa sọ fún yín pé in 21 days lóyìn máa wà permanent deleted. So tí àwọn ọlọ́pàá bá ti delete nǹkan tó wà lọ́wọ́ títí wọn, báwo, how come tó jẹ́ pé èyí tó wà lọ́wọ́ Yomi náà ti tún wà deleted? Tí ẹ bá send email síyàn, you have a receipt of that email. Either video wà nínú ẹ o, either ẹ attach document to it ni o, you have a receipt in your hands. So why tí 3 seconds yẹn wàá fi jáde mọ́ nísìn, tó jẹ́ pé at last wrong, nǹkan tó ń sọ fún wa ni wípé 3 seconds yẹn wọ́n ti delete ẹ̀, is to tell you that there is nothing called 3 second video. They thought wípé tó bá ti bẹ̀rẹ̀ gbogbo propaganda yẹn, bàbá máa come closer. Bàbá gangan náà fi set a trap fún, because kò sí ibi tí wọ́n ti fẹ́ pa Mohbad níbẹ̀, kò sí ibi tó ti pa Mohbad nínú 3 seconds. So why tó fi jẹ́ pé 3 seconds yẹn ló máa fún wa ní justice? It's just to tell the world that Wunmi is a toxic person. Wunmi, as her second name is violent. Wunmi will fight at any time, at any day, láti bí pé kó pààyàn. Tó bá tiẹ̀ wà nìyẹn o, ìyẹn tí 3 seconds yẹn bá wà o, is to lay the foundation pé Wunmi, okay, Wunmi is a toxic person. Kò sí relationship yẹn, it's never a pleasant one. Apart from that, kò sí nǹkan míì mọ́. But the way tó fi mú 3 seconds yẹn, bíi pé bọ́n ṣe ń pa Mohbad gangan ló wà nínú 3 seconds. And tẹ bá wá wo 3 seconds, ẹ rí i pé tó bá tiẹ̀ jẹ́ pé 3 minutes ni wọ́n pè é, Tó bá jẹ́ 3 minutes ni wọ́n pè, gbogbo wa wò pé okay, ó yìí long enough. Ẹ̀yin náà ẹ fọwọ́ yín ka 3 seconds. Picture mélòó ló wà nínú 3 seconds? Ojú èèyàn mélòó lẹ fẹ́ rí in 3 seconds? It is not 3 minutes o, it is 3 seconds ni wọ́n pè. So this is to tell us pé gbogbo wọn, wọ́n kàn ń wá síbí, èkíní láti da ojú justice rú, èkejì láti gbé oúnjẹ sórí table fún family wọn through justice for Mohbad, nothing but more. So àwa tá dúró ni ká dúró dáadáa, ká mọ̀ wípé we are doing the right thing at the right time and God is with us, we are not alone. Ṣẹ́rí gbogbo wọn, ibi tá a jókòó sí i lọ́lọ́run ti máa fojú gbogbo wọn bolẹ̀. Èèyàn ni wọ́n. Ṣẹ́rí kan tó dà wọ́n pọ̀, common factor tó wà láàrin wọn, common factor tó wà láàrin wọn is greed.
Ẹ káàárọ̀ mà. Good morning, Thank you.
Tó ti yẹ yín, ṣẹ́rí tó bá dẹ̀ jẹ́ greed ló so èèyàn pọ̀, the same greed yẹn náà òun ló máa tún wọn ká. It's a matter of time. Ibi tá a jókòó sí láti máa gbọ́ gbogbo ẹ̀. I tell you that so called bàbá tí wọ́n mọ ẹni tó ń pè ní kinní kan Lawal àmì tí wọ́n ń pariwo yẹn, ó dàbí pé ẹni yẹn ni Yomi sọ pé òun lọ sílé ẹ̀, kó mú òun lọ sí ilé Mohbad, tí mo bá gbọ́ story wọn dáadáa. But àwọn náà mọ̀ wípé irọ́ láéláé ni, kò sí anybody kankan nínú wọn tó ṣe anything. Ṣe rí moment tí Yomi gbé fídíò sókè tó ń record ara ẹ̀, òun ti wà lé Mohbad ń sìn yẹn o, òun ṣe kinní kan, ibẹ̀ ni gbogbo ẹ̀ mọ́. There is nothing further from there, no, absolutely nothing further. But gbogbo wa la máa ló máa yé later later tí gbogbo ẹ̀ bá tó bá yọjú sí eré. So tó bá yọjú síta tán, by the time tá a bá gba justice, a máa jókòó, a máa rẹ́rìn, a máa rí gbogbo trauma tó ti fún everybody, all in the name of chasing clout and seeing justice for Mohbad as an opportunity láti fún family wọn lóúnjẹ, nothing more. No, àti Yomi o, àti olórí ìdun o, olórí ẹbí àwọn ìdun o, àti Papariano o, àti gbogbo wọn, olè. Ẹ béèrè one question tá gbọ́dọ̀ béèrè lọ́wọ́, bẹ́ẹ̀ni, tá gbọ́dọ̀ béèrè lọ́wọ́ Boss Rat: why tí ọ̀rọ̀ yìí ṣe jẹ́ lẹ́mìí tó yìí? Kí ló dé gangan?
Thank you so much. Ó máa
Why tó ṣe fẹ́ kú sórí ọ̀rọ̀ yìí? Why tí ò ṣe gbà fọlọ́run kó move on? Kí ló kàn ní nínú ọ̀rọ̀ Mohbad tó tẹ́lẹ̀ yìí?
Ìyẹn gan ló máa ń bí èmi nínú.
The way tó fi mú as if pé do or die ni, there is something there tó jẹ́ kó fẹ́ kú síbẹ̀.
Exactly, ẹ sì mọ̀ pé olè ní ó ní kankan ní, ó ní dín something tó fẹ́ cover.
God bless you.
Loyalty, no.
Very bitter soul.
Ṣe ló ṣe ní ṣe do or die.
Eh.
Àfi ẹ̀.
Ah,